Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mọ̀ kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Etí tí ẹ tún fi ń gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ̀ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà, ẹ ò wá ní rohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́? Nàìjíríà yìí ló yẹ ká ronú. Bẹ́ẹ̀ ni o, wọ́n tún ti fẹ́ lò ó fún wa, wọ́n ti fẹ́ lò ó, wọ́n ti fẹ́ lò ó, wọ́n ti fẹ́ lò ó fún wa, ẹ̀jẹ̀ ajára wa. Bẹ́ẹ̀ ni o, nítorí wípé wọ́n ti ń pariwo, wọ́n ní ẹ má ṣe tà á, wọ́n ní ẹ má ẹ gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀, ẹ má gbẹ́sẹ̀ lé. Kí ni wọ́n ní wọ́n má gbẹ́sẹ̀ lé? Gbogbo àwọn ilé èyí tí wọ́n recover ní ọwọ́ Emefiele, ìyẹn ex-president fún Central Bank. Bẹ́ẹ̀ ni, ìyẹn ilé tí wọ́n sọ pé wọ́n gbà, àwọn ilé tó ti ń bá. Ta ló sọ yìí di mímọ̀ tó tètè pariwo pé ẹ̀yin ará ìlú, ẹ jẹ́ á fura o, àwọn ìjọba ti fẹ́ lù ú tà, ìyẹn àwọn ilé tó sọ pé wọ́n gbà. Ẹ jẹ́ n gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ ni, former presidential candidate on the platform of the Nigeria Community Movement Party, ìyẹn NCMP, ìyẹn ní 2019 general election, Comrade Damola Babátúndé, ó mà ti pè ó, ó ti pè wípé ẹ̀yin ìjọba wa, àwọn ọlọ́pàá kan wà, àwọn sójà kan wà, àwọn tó sin ìjọba tọkàntọkàn, yálà wọ́n sìn wọ́n pẹ̀lú ọdún 15 ni o, tàbí wọ́n sìn wọ́n pẹ̀lú 20 ọdún ni o, àwọn kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ó jẹ́ kí wọ́n rí ẹ̀tọ́ tàbí èrè iṣẹ́ àbí èrè sísìn tí wọ́n sin ìjọba, wípé ah, látìgbà tí mo ti sin ìjọba o, èrè báyìí ni mo rí yọ. Kí wá ní arákùnrin ń try láti get? Ó ń jẹ́ kó yé wa gẹ́gẹ́ bí nǹkan tí Babátúndé sọ. Ó ní ṣe rí estate tí ilé ẹjọ́ tí wọ́n gbà látọwọ́ Central Bank governor, ìyẹn Godwin Emefiele, tí àwọn EFCC gbàǹgbà yẹn. Ó ní èyí tí wọ́n fi wà ńlẹ̀ yìí tẹ́ ẹ fi ń ronú àti ta yìí, èmi ìbárọ̀ ìyẹn 753 houses, èmi ìbárọ̀ yìí, ẹ jẹ́ ká máa fún àwọn tó sin ìjọba tọkàntọkàn, tàbí àwọn tó jẹ́ wípé wọ́n ti pàdánù ẹ̀yà ara tàbí wọ́n ti pàdánù nǹkan kan látàrí ogun, wípé wọ́n ń jà fórílẹ̀-èdè. Ó ní ẹ máa ṣe kí ni, ẹ máa gbìyànjú láti fún wọn èyí tá a fi máa lu gbogbo ẹ̀ta yẹn. Ẹ má jẹ́ á lù ú tà mọ́, ẹ jẹ́ á fún wọn kó lè sọ wípé àwọn rí nǹkan fẹ̀yìntì, wípé làálàá wọn, àbí yálà àwọn tí ó jẹ́ wípé bóyá lára àwọn sójà tí ó ti fara pa, bẹ́ẹ̀ ni, tó ti fara pa lára wọn gan, bóyá èyí tí ìbọn ti bà lójú ogun ni tàbí èyí tó ti kọ́ lẹ́sẹ̀ lójú ogun. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé wọ́n wọ̀ tiẹ̀ bẹ́ẹ̀? Arákùnrin yìí pariwo, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ni wọ́n ń pariwo wípé "I regretted that", tó túmọ̀ sí pé òun kábàámọ̀ pé òun sin orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, torí most, ó ní so many serving Nigeria Army and police officers are having serious challenges of accommodation, tí wọn ò níbi tí wọ́n ń sùn, tí ẹbí wọn gan ò tiẹ̀ níbi tí wọ́n ń sùn. Ẹ wo àwọn tó ń jàjàgbéra fún orílẹ̀-èdè. Ẹ jọ̀ọ́, ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣó máa yá àwọn èèyàn lára láti tún sọ pé àwọn fẹ́ jà fún orílẹ̀-èdè mọ́? À ń sọ fún yín wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ̀ ń pariwo pé ẹ̀ ń jà fún orílẹ̀-èdè, you are just only wasting your time. Yes, I'm not sorry to say it, you are just only wasting your time, nítorí pé bó ṣe wà yìí, kò sí nǹkan kan tí ìjọba máa ṣe fún wọn. Òun ló fi dàbí pọ̀pọ̀lọpọ̀ máa ń sọ ṣèbí torí ẹ wá gbọ́, ó ti wá di wípé kí ẹlòmíì máa sọ pé "I regret serving Nigeria", nítorí wípé kò sí èrè kankan tó mú jáde níbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ wá gbọ́ èrò àwọn èèyàn tó ń dáàbò tó ń fi ẹ̀mí wọn la ikú. Ọ̀pọ̀lọpọ̀ ti ní health challenges, ọ̀pọ̀lọpọ̀ ní house accommodation challenges. Ẹ máa gbọ́ bó ṣe lọ. Ó ní some other says they regret, he regretted that serving Nigeria. Ọ̀pọ̀lọpọ̀ máa ń ronú pé ah.
Mo regret pé mo ṣe kíni, mo fira mi lẹ̀, mo sin orílẹ̀-èdè, nítorí kò rí kankan mú bọ̀. Bẹ́ẹ̀ ni, so many Nigeria serving Nigeria Army and police officer are having serious challenges of accommodation. Ṣé ó ṣe é gbọ́ sétí? Ní ọlọ́pàá tó ń dáàbò bò ìlú, sójà tó ń fẹ̀mí lakú fúlùú, kò ríbi sùn sí. Ah, ó lọ fà o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ lọ gba 753 houses tí wọn ò rí nǹkan kan fi ṣe, débi débi wípé wọ́n tún gbìyànjú àti fẹ́ tà ní. For you to know that these people don't care about the citizen. Yes, for you to know that your life is meaningless to them, then why you not wasting your life? Àwọn tí wọ́n tún sọ, àwọn tó ń sin ìlú nìyẹn o, tó jẹ́ wípé wọ́n kaṣọ kakí sí wọn lọ́rùn, wọ́n kaṣọ òfin sí wọn lọ́rùn wípé mo fẹ́ sin orílẹ̀-èdè mi. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ẹ ò ní rí pàtó nǹkan kan nínú ayé wọn. Tó bá dàbí ẹ lè lọ wò lóòótọ́, ẹ gbọ́ ṣó lò ṣé irọ́ ni? Kì í ṣe irọ́. Ẹ lọ wo ọlọ́pàá tó sin ìlú tọkàntọkàn tí ò ń ṣe ọlọ́pàá màdàrú o. Agbára káká lẹ máa fi rí tó kọ́lé, nítorí wípé kò ní rí nǹkan gidi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn wá sọ di "I regret serving my country." Àbí ẹ wo, ẹ jẹ́ ká ka orílẹ̀-èdè Nàìjíríà jágbọ́n tí àwọn ọmọ oró sọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yẹ pé "How I wish he used the money and help the needs." Pé báwo ni ìbá ṣe rí kó jẹ́ pé gbogbo àwọn owó gan tó tiẹ̀ fẹ́ ilé tó fẹ́ tà yìí, báwo ni ìbá ṣe rí kó tún fi owó yẹn ran àwọn èèyàn lọ́wọ́? Ṣùgbọ́n gbogbo wa mọ̀ pé kò lè ṣe, àlá tí ò lè ṣẹ nìyẹn. Bẹ́ẹ̀ ni, àlá tí ò lè ṣẹ nìyẹn. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yẹ pé báwo lẹ ṣe máa máa darí ìlú tí ẹ ò ní ní àánú àwọn civilian? Ah, bẹ́ẹ̀ tiẹ̀ ní láàánú wọn rárá rárá rárá. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yẹ pé ọ̀rọ̀ gidi lárákùnrin yìí sọ ọ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká wò ó. Ọ́ pàápàá jùlọ kó kó wọn, make it military barracks or teachers quarter. Ìyẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tó gbà yẹn. Ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan mìíràn. Ẹlòmíràn ní everyone has the right to buy and sell your product, but the case of Emefiele, blood and dead have been sacrificed. Tó túmọ̀ sí pé lórí ilé yìí, hey, ó ṣeé ṣe kó jẹ́ pé oríṣiríṣi ẹ̀jẹ̀ ni wọ́n á ti fi ṣe kíni, wọ́n á fi pinlẹ̀ bẹ̀. Bẹ́ẹ̀ lélẹ́yìí jẹ́ kó yé wa pé òun máa gba ìjọba nímọ̀ràn wípé kí wọ́n rántí àwọn tó ti kú, àwọn tó fara pa àti àwọn tó jẹ́ wípé ẹbí wọn ò nírètí mọ́. Ṣé rí gbogbo àwọn duplex yìí, kọ́ máa fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ẹ wọ ẹ̀yin àmọ́ bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá ń bọ́ okú lọ fà, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó yẹn pé Yorùbá Nation ni o. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.